LF Yorùbá TV.
Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé ìtẹ́ ẹ̀ balẹ̀ yìí jẹ́ tó ẹ̀ wá máa lọ olórin táwọn ènìyàn tá ń kọ nínú ìwọ́de tó ń ṣẹlẹ̀ o. À ń padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán ọ̀hún. Kó tó di àkókò náà, á wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ tètè máa gbáradì o, àwọn agbébọn tí ń pète pèrò láti wá ṣe ìkọlù sáwọn ilé ìjọsìn ní Èjìbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Ọ̀kan lára àwọn ènìyàn tó rí kó yọ kúrò lákàtà àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Kogi, òun náà ló fi gbé ọ̀rọ̀ tó fi gbọ́nú o. Wọ́n ti gbé àṣeyọrí ìkọlù àwọn báńdíìtì dé ìpínlẹ̀ Ondo báyìí. Àwọn ọlọ́pàá dáná ogun yáwọn ajínigbé nínú igbó tán fi ṣe ibùba wọn ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n sì mú méjì láàyè lára àwọn ajínigbé náà. Lágbọn òṣèlú, ìjọba àwarawa ti ń jó àjórẹ̀yìn lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Tinubu sì ti ń pa ìràwọ̀ orílẹ̀‐èdè yìí díẹ̀díẹ̀. Àtíkù Abubakar òun ló ṣe àlàyé ọ̀rọ̀. Ìpínlẹ̀ Plateau máa ń gbóná gidigidi jajaja lásìkò yìí. Àwọn agbébọn náà tún ṣe ìkọlù níbi tí wọ́n ti ṣekú pa ènìyàn mẹ́sànán nínú ìkọlù tuntun èyí tí wọ́n ṣe. Ìwọ́de ńlá ló wáyé ní ìpínlẹ̀ Enugu láti lé àwọn Fúlàní darandaran aṣekúpani kúrò ní ìlú wọn lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkọlù tá ti ṣe sáwọn ènìyàn náà. Làwọn aráàlú bá fárígá o, wọ́n ní dandan ni wọ́n gbọ́dọ̀ kúrò ní ilẹ̀ bàbá wọn. Akúbí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún ròyìn ajá àbálẹ̀ tí Èdùmàrè tó fi jíǹkí wa pé ká máa mú wá sójúmọ́ máwòrán yóò máa jẹ́ nìkọ̀ọ̀kan wá ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tá a máa sì sọ lójú eegun rẹ̀. Ẹ tètè máa gbáradì o, àwọn agbébọn tí ń pètò pèrò láti wá ṣe ìkọlù sáwọn ilé ìjọsìn ní Èjìbà. Ọ̀kan lára àwọn ènìyàn tó rí kó yọ kúrò lọ́wọ́ àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Kogi òun ló tú àṣírí ọ̀rọ̀ o. Ọ̀kan lára àwọn ènìyàn tí ó ṣe bẹ́ẹ̀ jàjàbọ́ kúrò ní àkàtà àwọn ajínigbé ní Èjìbà tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi ní nǹkan bí dédé aago 1 ọ̀sán lánàá, ọjọ́ 22 oṣù kejì ọdún tí a wà yìí, ibẹ̀ ni ó ti ṣe bẹ́ẹ̀ ṣe àlàyé lẹ́yìn tó jàjàbọ́ kúrò lákàtà àwọn ènìyàn ọ̀hún. Ó ní ní àsìkò táwọn wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi, wọ́n ti jọ ń pètèpèrò lórí bọ́n ṣe wá fẹ́ ṣe ìkọlù sáwọn ilé ìjọsìn tó jẹ́ ti ṣọ́ọ̀ṣì ní Èjìbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Ó wá ké sí àwọn tí ọ̀rọ̀ kàn ní ìpínlẹ̀ ọ̀hún pé ká tètè ya ikọ̀ ojú ní alákànfin sọrí, kí wọ́n má ṣe bẹ́ẹ̀ sun àsùnpìyè, torí pé àwọn ènìyàn ọ̀hún wọ́n ń ṣe bẹ́ẹ̀ lérí lẹ́ka pé láìpẹ́ láì jìnnà àwọn ilé ìjọsìn ní ìpínlẹ̀ ọ̀hún wọ́n gbà wọ́n lálejò. Wọ́n mà ti gbé àṣeyọrí ìkọlù àwọn báńdíìtì dé ìpínlẹ̀ Ondo báyìí. Àwọn ọlọ́pàá dáná ogun yáwọn ajínigbé nínú igbó tán fi ṣe ibùba wọn ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n sì mú méjì lára àwọn oníṣẹ́ láabi náà láàyè. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, èyún Àbáyọ̀mí Jimoh, ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí nínú àṣeyọrí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Ondo, pẹ̀lú bó ṣe ní àwọn ti fi páńpẹ́ òfin mú àwọn ajínigbé méjì kan láàyè tí wọ́n tún jẹ́ ìránṣẹ́ fáwọn ajínigbé tó kù ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní ọwọ́ pálábá àwọn ènìyàn náà ó ṣẹ́gi lágbègbè tó pè ní Sábò Sango ní òpópónà Adó àti Ìládò ní ìpínlẹ̀ ọ̀hún. Ó dárúkọ àwọn ènìyàn méjèèjì tó ti dárúkọ Abubakar Sindiku, ẹni ọdún 25, àti Oliver Oko, èyí tí kò fi ọjọ́ orí tiẹ̀ léde síta, pẹ̀lú ọ̀kadà èyí táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n lò láti fi jíṣẹ́ fún àwọn ajínigbé àti agbébọn tó kù ní ìpínlẹ̀ Ondo. Nínú ìtàn sì ti jẹ́wọ́ báyìí wípé àwọn jọ mọ̀ sí ìkọlù àti ìjínigbé tó ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Ondo ni. Ẹ sì rántí wípé ní inú ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí, ó ní àwọn olùgbé agbègbè tó pè ní Ẹlẹ́yẹwó ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ tí í ṣe ìpínlẹ̀ Ondo, ó ní wọ́n ṣe ìwádìí tó lágbára lórí bí wọ́n ṣe jí arákùnrin tó porúkọ rẹ̀ ní Jamiu Ọláwálé àti ìyàwó rẹ̀ tí wọ́n jí gbé, tó sì tún ṣe bẹ́ẹ̀ yìnbọn fún ènìyàn kan lásìkò ọ̀hún tó mú àwọn ènìyàn máa ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn. Àmọ́ báyìí, alukoro Àbáyọ̀mí ó ní kónkálùkù fọkàn ara wọn balẹ̀ ní ìpínlẹ̀ Ondo, torí pé wọ́n ti bẹ̀rẹ̀ láti máa dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ajínigbé náà. Lágbọn òṣèlú, ìṣèjọba àwarawa tí ń jó àjọrẹ̀yìn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Tinubu sì ti ń pa ìràwọ̀ orílẹ̀‐èdè yìí díẹ̀díẹ̀. Àtíkù Abubakar ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí.
Lẹ́yìn ètò ìdìbò alága ìjọba ìbílẹ̀ tó wáyé ní olúìlú tí ń ṣe Àbújá ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí, èyí tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé ẹgbẹ́ òṣèlú APC ló jáwé olúborí ní ìjọba ìbílẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ nínú mẹ́fà tó ń bẹ ní olúìlú tí ń ṣe Àbújá. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jáde láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ alátakò lórí àṣeyọrí tí ẹgbẹ́ òṣèlú APC èyí tí wọ́n ṣe. Ètò wa mú kí olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, tó tún jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú alátakò ADC, Àtíkù Abubakar, kó wá ṣe bẹ́ẹ̀ fi sójú òpó ayélujára X rẹ̀ níbi tó ti ṣe náà lẹ̀ wípé lórí ètò ìdìbò tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta yìí, ó kù díẹ̀ káàtó fún ìjọba àwarawa tá ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé àwọn ọmọ orílẹ̀‐èdè yìí, wọ́n ti ń sọ ìrètí nù nínú ètò ìdìbò tó mọ́yán lórí, èyí tí wọ́n sì ti ní ìgbàgbọ́ wípé wọn ò kú ní ka ìbò àwọn bó ṣe tó àti bí ó ṣe yẹ, tó mú kí ọ̀pọ̀lọpọ̀ ká má jáde síta láti wá di ìbò ní ọjọ́ yìí. Bákan náà ló tún ní agbára tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń lò lórí àwọn ẹgbẹ́ alátakò lásìkò yìí, ó ti jẹ́ kí ìjọba àwarawa kó mọ jó àjórẹ̀yìn, tí kò sì fẹ́ sí ẹnikẹ́ni tó fẹ́ ṣe bẹ́ẹ̀ jáde gbé ìjọba àwarawa lárugẹ mọ́ lásìkò yìí. Ó ní ó jẹ́ kí a ṣe àfihàn fọ́nrán arábìnrin kan ní olú ilẹ̀ tí ń ṣe Àbújá lásìkò tí ètò ìdìbò náà tó ń lọ lọ́wọ́, tó ṣe ní ààrẹ wípé ó mà tẹ́ òun lọ́rùn, ó sì pé òun dáadáa, ó ń ta ìbò òun, kó sì lọ́ọ́ fi owó rẹ̀ ra ohun ẹlẹ́rìndòdò, kó máa fi ṣe fàájì nínú ilé òun. Ó lọ dáa ju kí òun wá dúró sínú oòrùn, kó máa tẹ ìka fáwọn ènìyàn tó ṣe wípé wọn ò ní fáwọn ní nǹkan kan nígbẹ̀yìn gbogbo nǹkan. Ọlọ́ọ̀bọ́tìnì wa, ẹ fọ́n fọ́nrán rẹ̀ o.
Because I'm not seeing any improvement.
What kind of improvement?
Like, they are not sharing anything, and I'm fasting. So I will not just come under the sun and stand, and then they are inside AC. And I'll come and vote just like that and go, and they will say they will do work. Which work are they doing?
So you rather sell your conscience than to vote?
It's better. That one I know I sell. I can drink maybe Coke, Maltina in the evening when I break my fasting, instead of the one that will come and stand in the sun. They will not give me anything and I will still go back, nothing, nothing. And even if they win, do they know me? They don't know me. So it's better I sell my votes.
Have you voted?
Yes, I have. I have voted.
So what's the voting process like? What do you perceive around there?
Honestly, there is much corruption in this vote because you can see the way money is just flowing. People are selling their destiny to go and vote for whosoever will so suffer again. So I pity Nigeria.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí pò kẹjẹgbẹ́ lágbọn òṣèlú tá a yà ẹ fún mi ní àǹfààní láti ṣe bẹ́ẹ̀ ṣe ìkéde kan. Gbogbo abiyamọ ayé, Elédùmarè kò ní jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká fojú sun ẹkún ọmọ o. A nílò ìrànlọ́wọ́ fún ọ̀dọ́bìnrin tó ní ìpèníjà àìlera ètí ó ti ń bá fínra láti bí ọdún 7 sẹ́yìn. Ọ̀kan lára àwa tí a jẹ́ agùnbánirọ̀ ní ìpínlẹ̀ Ondo òní arábìnrin náà ó ń ṣe, torúkọ rẹ̀ sì ń jẹ́ Ọládùnkẹ́ Ọlátẹ́rù, tó wà ní ìlú Ọ̀wọ̀. Òun ló ní ìpèníjà àìlera tó sì nílò owó tabua ètí ò fi ṣe bẹ́ẹ̀ ṣe ìtọ́jú ara rẹ̀, látàrí pé kò ní àǹfààní láti fi ẹsẹ̀ rẹ̀ méjèèjì láti fi rìn. Ọlọ́wọ́ bọ́tìnì wọ́n fún wa ní fọ́nrán tí ó ṣe àlàyé láti ọ̀dọ̀ ọlọ́rọ̀. Bẹ́ẹ̀ bá ní nǹkan àbí ìkejì, àbọ̀nà kan àbí ìkejì tẹ́lẹ̀ gbà ràn wá lọ́wọ́, ọ̀kan pàtàkì lára wa tá à ń ṣe àgùnbánirọ̀ òun lọmọdébìnrin náà òní ó ń ṣe. Ẹ dákun, ẹ dìde ràn lọ́wọ́ sí arábìnrin ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún afọ́nrán rẹ̀ lóní ṣókí.
I am Oladunke Olateru Olagbegi by name. I'm born with sickle cell and then I've undergone a lot of surgeries known as total hip replacement, bilateral. I've done it on my two hips. So there is infection now and they have to remove that infected implant and do another operation again. So family have tried, everybody have assisted me, but this now, they just want to remove the implant and then drain out the pus, take care of it and do another total hip replacement for me so I can walk again. I'm a cop, I'm serving now in Ondo State, our local government area, secretariat. See the leg. So this is the leg. You can all see the leg now. See, it's because of social media, that's why I don't want to open it. You can see the way it's bleeding out pus. You can see the way it's bleeding out pus. So this is the leg, and the other one too, the implant is trying to show.
Ẹ.
Káàbọ̀ padà. Ó bani lọ́kàn jẹ́. Ẹ dákun, à ń rọ gbogbo ẹ̀yin tí oríṣẹ́gi ọ̀là fún láwùjọ nílẹ̀ yìí àti òkè òkun lọ́hùn-ún tẹ̀ ń wò wá wípé ẹ dákun, ọ̀nà tẹ́ bá mọ̀ láti fi ràn wá lọ́wọ́, bó ṣe tọ́rọ́ àbí kọ́bọ̀, ẹ gbìyànjú láti dìde ìrànlọ́wọ́ sí ọ̀kan pàtàkì lára wa yìí. Bákan náà, tó bá yìí jẹ́ pé ẹ fẹ́ máa bá wa fáwọn fọ́nrán rẹ̀ káàkiri táwọn ènìyàn tí wọ́n ń ní lọ́wọ́ tí wọ́n lè fi ràn wá lọ́wọ́ ju bí ó ṣe tó àti bí ó ṣe yẹ yìí lọ, ẹ kàn sí wa, á fi fọ́nrán rẹ̀ ránṣẹ́ sí yín. Tẹ́ bá sì fẹ́ bá arábìnrin ọ̀hún sọ̀rọ̀, tẹ́ fi mọ òkodoro ọ̀rọ̀ gan pàápàá, a ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́ tẹ́ ti lè bá a sọ̀rọ̀. Èdùmàrè ò ní dẹ́nì kọ̀ọ̀kan wa gún láìsàn. Ẹ ṣeun. Ẹ já máa tẹ̀síwájú nínú ìròyìn wa báyìí. Ó di ìpínlẹ̀ Plateau níbi tí nǹkan ti fara rọ, tí nǹkan sì gbóná jẹjẹjẹn. Àwọn agbébọn náà tún ṣekú pa ènìyàn mẹ́sàn-án nínú ìkọlù tuntun tó wáyé o. Abúlé tó pè ní Dohuwa Babuje, níbi tí àwọn ènìyàn ti ń ṣe fàájì lọ́wọ́, ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n ti ṣe ìkọlù ọ̀hún ní ìjọba ìbílẹ̀ Barkin Ladi lánàá, tí í ṣe ọjọ́ Àìkú, ọjọ́ 22 oṣù tá a wà yìí, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé ní nǹkan bí dédé aago 7 alẹ́ kọjá ìṣẹ́jú 15 làwọn agbébọn ọ̀hún náà dédé wọ agbègbè táwọn ènìyàn ti ń ṣe fàájì, tá sì ṣekú pa ènìyàn mẹ́sàn-án. Ìròyìn tó ti ń jáde tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Plateau nípa àìsí ètò ààbò, ó ní bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ gé orí àwọn Fúlàní márùn-ún tí wọ́n gé orí wọn lọ ní agbègbè ìjọba ìbílẹ̀ Barkin Ladi yìí, níbi tí wọ́n sì ṣe náà lẹ̀ wípé àwọn ẹgbẹ́ agbébọn tá pè ní Bẹ́rọ̀ ó ní wọ́n wu ìwà náà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, k'Ẹlẹ́dùmarè kó bá pẹ̀tù sí aáwọ̀ gbogbo ibi tí nǹkan ti fara rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó di ìpínlẹ̀ Enugu. Ṣé Yorùbá ló ní má fòkó mi dáná, ọjọ́ kan tondo là ń kọ́ fún ni o. Dandan ni Fúlàní gbọ́dọ̀ kúrò ní ilẹ̀ wa, ó ní orin tí àwọn ènìyàn ń kọ lásìkò tó ń ṣe ìwọ́de ní ìpínlẹ̀ Enugu, lẹ́yìn tí àwọn Fúlàní ọ̀hún tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù lọ́pọ̀lọpọ̀ ìgbà sáwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Agbègbè tó pè ní Awgu ní ìpínlẹ̀ Enugu ní ìkọlù náà, ó ní ìwọ́de ọ̀hún ó ní ó ti wáyé lánàá mọ́júmọ́ èní tí ń ṣe ọjọ́ 22 àti ọjọ́ 23 oṣù tá a wọ̀ yìí, níbi táwọn ènìyàn ti ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn alágbára lórí pé àwọn Fúlàní wọ́n ti fẹ́ pa àwọn tán nínú ìlú àwọn, tó sì ń ṣe ní àlẹ́ wípé kí ìjọba tètè bá wọn dá sí i, bí bẹ́ẹ̀ kọ́ àwọn náà mú ọ̀ràn ró tí wọ́n sì mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sáwọn Fúlàní darandaran ọ̀hún padà. Bó ṣe lè wù kórí, ọlọ́wọ́ bọ́tìnì wọ́n fún wa ní fọ́nà rẹ̀ níta fi máa ṣe ẹnu wá dédé síbí fún ti àkókò yìí. Ó ní ẹ ṣe o, ọlọ́pàá ẹ̀ṣẹ̀ ìtẹ̀bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Ẹ dákun, ẹ dábọ̀ lórí ti ìkéde arábìnrin tá a fi síta wọn. Ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànlọ́wọ́ sí wa. Elédùmarè yóò ràn ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ẹ ṣeun, ó dàbọ̀.
This is Ishiagu Express Highway. We have blocked it already. There will be no entrance. There will be no entrance. We are not going to stop till government intervene in this. So there will be no movement till government intervene. We have done our possible best to make sure things go the way it's supposed to be. And yet they fail to listen to us. We have cried day and night, we have pleaded, and yet nothing is happening. So we cannot keep on dying in silence while the Fulani people are there in the bush, killing our siblings, killing our brothers, killing our sisters, raping the one they can rape, doing all manner of things to our people. We have done our possible best to make sure the government come for our aid, and yet the government know what is going on and they refuse to listen to us. They refuse to listen to our
With children nke gị ugbo a na-aka ntị ya 3 3 months egbu ofu onye. Nke anyị liri last week bụkwa nwa okorobịa of 35 years with five children. Anyị liri ya last week, egburu ya last year. Okay, yesterday again, egbu onye ọzọ, instant gunshot in the heart. Nke a bụ ka agawa ụlọ ọgwụ, in the heart. The boy died, the young man died instantly with five children. The children are very tender. Where are we going to start? The death is too much. We are going for government to come to intervention. Fulani are killing us. They don't want us to stay again.
Ha ekweghị ka unu kọọ ugbo.
Ekwe ka anyị kọọ ugbo.
Unu kọọ ugbo, ha erie ya.
Erikọta ya. Anyị gaa ugbo, egbuwa egbuwa ụmụ nwoke anyị, ụmụ nwaanyị a na-erepụ ha erepụ.
Obodo ebe a bụ ebe?
Ebe a bụ Ọgwụ Local Government, Onori Eze. Ọgwụ Local Government, Onori Eze. Ya ka anyị ji pụta for peaceful.
Kedu ụbọchị ha gburu the last one?
Yesterday evening ka e gburu ọzọ. Eburu ya ruo ụlọ ọgwụ ọbụna.
Fulani must go! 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 Oh, wow. Fulani must go! Fulani must go! Fulani must go! Fulani must go!
LF Yorùbá TV.